Ẹ̀yin tèmi, lórí ọ̀rọ̀ Wàsílà tó sọ pé ó síjú wo Olóòlù, òkè ó ṣe fọ́nrán Olóòlù lọ́jọ́ Thursday ẹ̀ tán, wá sọ pé ó ń da ẹ̀jẹ̀ nídìí. At the end of the day, wọ́n padà sọ̀rọ̀ fún ìyẹn lánàá. So at the end of the day, ìròyìn tó gbé pé ó ti kú, kò tí kú. Ẹ̀yin tèmi, rọ́pọ̀ ń bẹ́ o, ẹ má worry, máa gbé yín débẹ̀, máa yànnà náà ọ̀rọ̀ yẹn fún yín dáadáa tí kìíní yóò dẹ̀ yé yín. Ìyẹn sáà make sure kẹ́ máa bá mi share fídíò yẹn dáadáa. Irọ́ pọ̀ ń bẹ́ o, because Wàsílà ti sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ tó dẹ̀ wá sọ jáde ńsìn, ó yàtọ̀ sí eléyìí tó sọ nígbà táwọn olóòtú Olóòlù wà ń bẹ̀. Àkọ́kọ́ tí màá kọ́kọ́ sọ ni pé fídíò yìí, mi ì ṣe láti fi tàbùkù ẹ̀sìn kankan, mi ì dẹ̀ ṣe láti fi disrespect àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. In fact, mo fẹ́ ṣe fídíò yìí láti fi encourage wa láti respect culture wa. Àṣà làṣà ọmọ jẹ́, ìṣe nìsí ó máa jẹ́. Tó bá ṣe ń ṣe ní ìlú kan, ẹ mọ̀ dẹ́jà, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa sọ tòótọ́ ọ̀rọ̀ níbi tòótọ́ ọ̀rọ̀ bá wà. Torí Wàsílà ti jáde ńsìn, ó ti bá wa sọ àwọn ọ̀rọ̀ kan. Àwọn ọ̀rọ̀ tó dẹ̀ sọ, ó yàtọ̀ sílẹ̀ tó sọ nígbà táwọn olóòtú Olóòlù wà ń bẹ̀, most especially nígbà tó fẹ́ ṣe orò fún. Gbogbo ẹ̀ náà la máa yànnà náà tí ó yé wa dáadáa. Ẹ̀yin make sure kẹ́ mọ́ bá mi share fídíò yìí dáadáa, torí mo ti wà lórí case yẹn báyìí. Eléyìí tó dẹ̀ tó tọ̀rọ̀ gangan, òun làwọ́ fìdí ẹ̀ lọ́lẹ̀ ń bí. Ẹ ti mọ̀ pé èmi màá try láti investigate ọ̀rọ̀ dáadáa. Ó yẹ kí n ti fún ní fídíò yẹn látànà, ṣùgbọ́n mo fẹ́ try láti get a fact, because nígbà tó ti ń di rọ̀lẹ́ àná sálẹ̀ àná làwọn kan ti bẹ̀rẹ̀ sí ní gbé pé, ah, ó ti kú o. In fact, mo rí lórí Yorùbá Space, mo rí lórí different channels tí mo rẹ̀ expect pé tó bá tiẹ̀ fẹ́ gbé information jáde, ó yẹ kán verify rẹ̀, nítorí pé ẹnìkan comment, ó drop comment sílẹ̀. Ẹ ti understand irú comment yìí báyìí? Ẹnìkan drop ẹ̀ pé, "Bros, she don later die, na the same street we dey." Kò kàn wọ́n láti verify. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní publish ẹ̀ káàkiri, ó ti kú o, ó ti kú o, ó ti kú o. Lélẹ̀ tèmi dẹ̀ expect pé ó yẹ káwọn èèyàn ó tiẹ̀ mọ̀ ṣèwádìí ìjìnlẹ̀ kó tó di pé wọ́n mọ̀ gbé information jáde. Lórí page Ta Lọ́lọ́run náà ní arákùnrin yẹn ó ti jásẹ̀, ó ti ṣe kíní, ó sọ different ọ̀rọ̀ bọ̀. Mi ẹ mọ̀ ìtìyẹn ò jọ mí lójú, torí kò ṣẹ̀ṣẹ̀ kí ń gbé fake news. Ẹ òun ló máa ń sọ pé ẹ já máa ṣe ìwádìí ká mọ̀ délé tó bá jó ti tọrọ mú. Ṣùgbọ́n ìgbà tí ó lọ gbé fídíò Alhaji Oríyọmí Hamzat ní 2020, fídíò tó ṣe ní 2021, 2022, tó gbé jáde táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fọ́n káàkiri ní 2026, tó náà gbé, kò síwádìí kankan, ó kàn sá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àwọn èèyàn ò bá mi níjà fún. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbé news, tó jẹ́ newscasters bíi wa báyìí, tó yẹ kán mọ̀ ṣe ìwádìí jinlẹ̀, wọn sì ìwádìí kankan mọ́. Nkálukú kan sáà ń jáde, wọ́n bá ti lè rí information kan báyìí, ó rí ìlú kò rí ìlú, wọ́n sá máa publish ẹ̀ síta nìyẹn. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí n gbà wá lákòókò. Ẹ̀yin ẹ make sure kẹ́ mọ́ bá mi share fídíò yẹn dáadáa, nítorí tá a fẹ́ sọ ń bì ẹ̀ ń tó lágbára díẹ̀ ni, because a fẹ́ yànnà náà ọ̀rọ̀ yẹn dáadáa. A fẹ́ compare gbogbo àwọn ọ̀rọ̀ yẹn papọ̀, káwá wílé tí jò tọ̀rọ̀ ń bẹ̀. Ṣé tòótọ́ ni Wásílà ń pọ̀ ẹ̀jẹ̀ nídìí? Ṣé tòótọ́ ló ń ṣẹ̀jẹ̀ lábẹ́? Ṣé tòótọ́ ni menstruation ni ò dúró? Torí Wásílà ti sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ tí Wásílà sì sọ, ó ti ń yàtọ̀ sọ́rọ̀ ilé tí tó sọ nígbà táwọn olóòtú Olóòlù wà ń bẹ̀. Mi discredit wọn o. Olóòlù, eégún ilẹ̀ Ìbàdàn ni, tó dẹ̀ jẹ́ eégún kan tó wà very very important nílẹ̀ Ìbàdàn. So anybody, mi lè advise anybody láti fojú di, because n tá ti ń ṣe ni, n tá ti ń ṣe ni kó tó di pé irú wa báyìí dé. Ẹ ti understand? Ṣùgbọ́n ṣé Wásílà ń pọ̀ ẹ̀jẹ̀ nídìí àbí òpọ̀ ẹ̀jẹ̀ nídìí? Ṣé Wásílà sọ tiẹ̀ wà láyé? Ẹ mọ̀ worry, ó wà láyé. Ẹ̀ jẹ́ n kọ́kọ́ dáhùn yẹn, a wà lọ gbọ́rọ̀ lẹ́nu Wásílà fúnra lára rẹ̀. Ṣùgbọ́n fáǹfààní ẹ̀yin tẹ́ bá ti miss out story yẹn, ẹ jẹ́ kí n sáré summarize ẹ̀ fún kó lè bá yé yín dáadáa. Ẹ̀yin sáà make sure kẹ́ má bá mi share fídíò yìí dáadáa, ẹ má bá mi share rẹ̀ dáadáa ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ òtítọ́ làwọ̀ fojú rẹ̀ hàn bí báyìí. Kẹ́ẹ̀dẹ̀ wá farabalẹ̀ wò dé parí kó lè bá yé yín ni o. Tó bá jẹ́ first time ten come across the channel wa lélẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi subscribe sí YouTube channel yìí, King Ola Media TV. Àwa máa ń ṣèwádìí ọ̀fìn tó tó ẹ̀kọ́ tó di pa máa gbé ìròyìn jáde. And subscriptions tẹ́ ń wò yẹn lélẹ̀, ọ̀fẹ́ ni, ẹ̀wọ̀n ní gbà kankan lọ́wọ́ yín. Ọwọ́ tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀ ní fi gbọ́ ọmọ sí láéláé, ẹ̀ ní mọ́ bójú ọmọ, ẹ̀ ní mọ́ sàárì ọmọ lágbára Ọlọ́run. So ẹ jẹ́ kí n sáré recap ẹ̀ fún kó lè bá yín dáadáa. Ọjọ́ Thursday tó lọ ìlú Olóòlù jáde. Thursday, Friday, Saturday, Sunday, Monday, jọ́ 4, 4 days ago, òun Olóòlù jáde nílẹ̀ Ìbàdàn. Bọ̀ kó tó di pé Olóòlù jáde ní ọjọ́ Thursday yẹn, ẹ má gbàgbé pé wọ́n ti ń fọn rere rẹ̀ pé Olóòlù ó jáde o lọ́jọ́ báyìí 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 o. Ẹ̀yin obìnrin, tó bá ti di ọjọ́ yẹn, ẹ dákun, side báyìí, side báyìí, side báyìí lolóòlù ó gbà jáde, ẹ mọ̀ dé bẹ́ẹ̀ o, ẹ mọ̀ gbàbẹ̀ kọjá láwọn time báyìí. Tán bá fẹ́ ṣe orò, tó lóòlù bá fẹ́ jáde, obìnrin ò kí ń rí. So ẹ mọ̀ jáde, ẹ mọ̀ dẹ́jà o. Ẹ ti understand? Wọ́n ti ń fọn rere kinní yẹn láti bí oṣù kan kó tó wá di Thursday tó lóòlù jáde yẹn. So àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Wásílà sọ pé òun lọ sí shop, ó lọ sí shop, ó ṣe pé ó sí shop lẹ̀ o, ó lọ sí shop wọn pé bó kóun sí shop, ó wá rí àwọn èrò. Ẹ ti understand? Ó wá wọlé bọ́, ó wá rí táwọn èèyàn Olóòlù ń rọ́ kọjá lọ. Olóòlù kan ti lọ síwájú, ẹ ti understand? So ó wá rí táwọn èèyàn Olóòlù ń wọ́ kọjá lọ, òun wá ń wò wọ́n látòkè. Bọ́pọ̀lọpọ̀ sí ń sọ pé ẹ ó disguise, ó sì kinní kan. According to information tó ń release fún wa, òun ò sọ pé òun disguise, ṣùgbọ́n tó ń sọ fún wa ni pé òun wà lórí upstairs nílé tó ń lọ. So ó wá ń wo àwọn èrò yẹn àti àwọn Àmọ̀tẹ́kùn àtàwọn tó ń secure àwọn tí tó ń lọ. Ẹ mọ̀ pé kò sí jà, kò sí tán, security wà bẹ́ẹ̀ yẹn dáadáa. So ó wá ń wo àwọn tó ń lọ, bẹ́ẹ̀ ló mú fóònù ẹ̀ jáde. According to her, ó wá bẹ̀rẹ̀ sí ní record ẹ̀. Kò record ẹ̀ lásán, ó gba TikTok lọ, ó post ẹ̀. Ẹ ti understand? So àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé, ah, àwọn èèyàn Olóòlù ló bẹ̀rẹ̀ sí ní record níwò obìnrin bìnrin àbóbìnrin kan lélẹ̀. Àwọn èèyàn ń wo page ẹ̀. Ẹ mọ̀ wọ́n rí ibi tó náà ti ń parọ́, màá jẹ́ kó yé wa o.
Abóbìnrin kan lélẹ́yìn ni. Ah, tètè delete ẹ̀, tètè delete ẹ̀. Àwọn èèyàn sábẹ̀rẹ̀ sí ní comment yẹn sí under comment section fídíò yẹn. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ó delete fídíò yẹn, ṣùgbọ́n àwọn tó wà ní vicinity ibẹ̀ yẹn, according to her, wọ́n ti rí fídíò yẹn wípé ẹnìkan tó wà níbẹ̀ yẹn pé ó ṣe fídíò wọn. So wọ́n wá make a report, wọ́n wá gbé Wásílà, according to her. Ẹ ti understand? Mo ń padà bọ̀ because màá yàn nàná fídíò yẹn dáadáa tí ó yé yín. So wọ́n wá gbé Wásílà. Ńgbà tán gbé Wásílà, wọ́n lọ ti Wásílà mọ́lé because wọ́n sọ débẹ̀ yẹn fún wa. Eléyìí tí information ló jẹ́ kí n máa sọ pé information tí Wásílà ń release fún wa báyìí, ó ti ń yàtọ̀ sí information tó release fún wa nígbà tó fi wà pẹ̀lú àwọn èèyàn olóòlù. Ó ti yé yín. Nígbà tó di ọjọ́ kejì tán sọ pé ta àwọn ọlọ́pàá lólobó pé ah, ẹnìkan báyìí báyìí báyìí, obìnrin ni, ó record àwọn èèyàn olóòlù, obìnrin ò dẹ̀ kí ń rólóòlù, so fẹ́ kó bá wọn ni, so fẹ́ ṣe kinní kan ni. At the end of the day, wọ́n gbé Wásílà, wọ́n tì mọ́ cell. Ẹ ti understand? Níjọ́ Friday, nígbà tó di ọjọ́ Saturday ní ọjọ́ Thursday ní incident yẹn wáyé. So nígbà tó di ọjọ́ Friday, wọ́n gbé Wásílà. Nígbà tó di ọjọ́ Saturday, àwọn èèyàn olóòlù wọ́n lọ síbẹ̀ pé sí o ní láti sọ̀rọ̀ pẹ̀lú nǹkan tó rí kó lè bá wà secure, because ibi tí ó ń ṣe ẹ̀jẹ̀ lábẹ́ ibi tó ti wá, ó ní mo fẹ́ jẹ́ kí gbogbo wọn jọ gbé yẹ̀wò ẹ̀, mo fẹ́ jẹ́ ká jọ gbé yẹ̀wò fínífíní. It's very good to respect our traditions and to respect our culture, but ní eléyìí tó bá jẹ́ tòótọ́ náà, ẹ jẹ́ ká máa sọ. Ẹ ti understand? It's very good to say the truth to clarify a lot of things. At the end of the day, kí n mọ́ fọ̀rọ̀ yẹn gùn, wọ́n lọ gbé Wásílà kúrò nínú cell, wọ́n gbé wá sí vicinity ibẹ̀ yẹn pé alpha á sọ̀rọ̀ fún ọ o, orò tá a dẹ̀ ṣe báyìí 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 ni o. Wọ́n sá kámẹ́rà sí Wásílà lójú. Wásílà, kí ló ṣe? Ó lóun fíìmù àwọn èèyàn olóòlù, òun fíìmù olóòlù ẹ̀, ó fídíò rẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ sí ọ? Ó lóun ò gbádùn lára. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá mi sí fídíò yẹn briefly náà ni, ẹ jẹ́ àjọ sáré kọ́kọ́ wò ná, because mo fẹ́ jẹ́ ká gbé ọ̀rọ̀ Wásílà wò, mo fẹ́ jẹ́ ká wá jọ wò, kájọ máa sọ opinion tiwa concerning this particular issue. Ẹ tí understand? Fáǹfààní ẹ̀yin tẹ́ bá mi sọ̀rọ̀ Wásílà, ẹ jẹ́ àjọ kọ́kọ́ gbọ́rọ̀ tó sọ bíbá yìí náà, wọ́n padà bọ̀.
Ọmọ ìlú wo ni ọ? Ọmọ Ìbàdàn. Ìbọ̀lá gbólé ní Ìbàdàn? Aláfárá Òjì.
Níbo ni Aláfárá Òjì?
Aláfárójì àti mọ̀ bẹ̀rẹ̀ náà Aláfárójì.
Kí ni nǹkan tó ń ṣe tó gbé ọ débi?
Mo ṣe fídíò olóòlù.
Ẹ sọ sókè, ìyá yìí.
Mo ṣe fídíò olóòlù.
Olóòlù kan lórí ṣe òrò olóòlù ṣe èrò rẹ̀ ló ṣe.
Ẹ ó ṣàṣe fídíò tó lóòlù ṣe ń bọ̀.
Pé obìnrin yìí fojú ní olóòlù àbọ̀ ọmọ.
Àbò màmá.
Mo mọ̀ pé òun fojú rí.
Wáyé tí wọ́n ṣe fídíò.
Sáré wò ní.
Wọ́n mọ̀ pé obìnrin yìí fojú rí olóòlù, kí wá ló sún ọ débi fídíò tó ṣe?
Ara olóòlù òsì níbẹ̀ nígbà tí mo ṣe fídíò, àwọn èèyàn ni wọ́n dúró sí títì.
Kí ló tó dúró ta nígbà tí olóòlù ti ń bọ̀?
Mo ń ṣètà mi ò ké ní mo wà.
Inú ilé.
Kí wá ní tó ṣe ọ látìgbà tó ti ṣe fídíò olóòlù?
Ara mi ò balẹ̀.
Ara rẹ̀ ó ṣe kí ni?
Ara mi ò balẹ̀.
Lẹ́yìn ìpara rẹ̀ ò balẹ̀ ńkọ́?
Ẹ̀jẹ̀ period wa.
Period wa sásìkò nǹkan oṣù rẹ ló wà.
Kò sì sí ìdá, ó ti dá báyìí.
Kò sí ìdá.
It's alright. Ẹgbọ́n tí Wásílà sọ ń bẹ̀ yẹn dáadáa. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, ẹ wá máa bá mi note ẹ̀ down. Ẹ ti gbọ́n tó sọ ń bẹ̀ yẹn, ìyẹn lẹ́yìn ìgbà tán lọ gbé ní cell, according to her, because a lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Lẹ́yìn ìgbà tán gbé ní cell, tán gbé títí cell dé, òun náà kọ́kọ́ sá kámẹ́rà yìí sí lójú. So lẹ́yìn ìgbà tán wá sá kámẹ́rà yẹn sí lójú, tó sọ gbogbo ọ̀rọ̀ yẹn tán, wọ́n wá jẹ́ kó yẹ pé a sọ̀rọ̀ fún ọ o, irun kíní tó ṣe dè sórí yẹn kọ́kọ́ síná. Ìyá ẹ̀ lọ pé ìyá ẹ̀ wá, ìyá ẹ̀ náà tẹ̀ ti wà ń bẹ̀ yẹn. So wọ́n wá pè, wọ́n wá sọ pé àwọn fẹ́ sọ̀rọ̀ fún ẹ, ti understand? Wọ́n mú lọ sí di olóòlù. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bórun ẹ̀ sílẹ̀. Ẹ ti rántí? So ọ̀rọ̀ tó wá sọ briefly níbẹ̀ yẹn, ká tó fi compare ilé, ká tó wá lọ gbọ́ ọ̀rọ̀ tó sọ ń sìn nígbà tí táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé pé ó ti kú o, kò tí kú, ó ti kú o, kò tí kú o, ó wá sọ̀rọ̀ jáde báyìí. Ṣùgbọ́n ká tó lọ síbi ọ̀rọ̀ tó sọ jáde báyìí, ẹ jẹ́ á tún lọ compare ọ̀rọ̀ tó sọ tán yìí, ẹ jẹ́ á lọ compare rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ nígbà tán fi ń sọ̀rọ̀ fún lọ́wọ́. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá miss fídíò yẹn, mi ní jẹ́ kó pẹ́ rárá. Ẹ jẹ́ á jọ sáré wò briefly báyìí, mo sì ń padà bọ̀.
Kí lorúkọ rẹ?
Wọ́n ní kí ló kọ ẹ?
Wásílà ọmọ Ṣẹ̀kínátù.
Kí ló ṣe tí wọ́n fi ṣe ọ báyìí?
Mo ṣe fídíò.
Ẹ̀sùn mọ́ bíi.
Sọ̀rọ̀
Mo ṣe fídíò olóòlù.
Ó ṣe fídíò olóòlù. Kí wàá lórí tí wọ́n fi ṣe ọ báyìí?
Mi ì rí nǹkan kan.
Kí ló ṣẹlẹ̀ sí wọ́n gẹ́gẹ́ láti tó ti ṣe?
Ara mi ò balẹ̀ láti gbà yẹn.
Sọ̀rọ̀ sókè kí wọ́n Láti ọ̀dọ̀ ti ṣe kí ni?
Ara mi ò balẹ̀ láti gbà yẹn. Láti gbà tí mo ti ṣe fídíò olóòlù.
Ṣé ń gbọ́ nǹkan tó sọ o?
Ìwọ ṣé wọ́n wọ́n gé?
Ẹ̀jẹ̀ rẹ̀ láti ìjọ náà láti tí mo ti Kò dá lára.
Láyé tó ti ṣe fídíò jò ṣe kí ni? Ẹ̀jọ̀ dá lára rẹ.
Látòní lọ, wà á jẹ́yàn fún ìyá rẹ̀.
Àṣẹ.
Àṣẹ. Wọn ní wẹwọ́ ìyàlẹ́ olórí.
Àṣẹ.
Ojú ẹ̀, omi ara rẹ̀, ẹ̀jẹ̀ ara rẹ̀ yóò padà sáàyè.
Àṣẹ.
Àbúrò wà ní ẹ̀sìn ọmọ.
Àṣẹ.
Àbí amọ̀là wa náà, ṣùgbọ́n tí wọ́n bá ní wọ́n sí wọ́n sí wọ́n sí àti yé àwa èsè kàbí àfa o.
Babaláwa ìṣèkà bí àwọn àfáà.
Wá àwọn àfọ olórí burúkú tó sọ̀rọ̀ tó jẹ́ Ìlọrin.
Àfọ́fò.
A rò pé wọ́n lọ ránṣẹ́ ni.
A rò pé gbowó lọ́wọ́ rẹ̀ wọ́n náà rò pé gbowó lọ́wọ́ àfáà lọrin.
Mi ìrá àfà kankan, mi ìmọ̀ àfà.
So ìwọ náà, táwọn àfa kan bá wá wàásù fún ọmọ ẹgbẹ́ ẹsẹ̀ ìpè ni pé àṣé nǹkan tẹ́ ní a máa ṣe, nǹkan tí ọ̀dàlẹ̀ ní a máa ṣe. Ní wọ́n bá lọ tún Kùránì wọn bí Kùránì wọn ni wọ́n máa pààyàn nípa ẹjọ́ bá ti wọ́n máa pààyàn. Sẹ̀ríà ò sì lè wọlé Yorùbá.
Láéláé.
Sẹ̀ríà kò lè wọlú Ìbàdàn.
Ọ̀sẹ̀ 2 lọ́tẹ̀lú Ìbàdàn dùn ó.
Ibi bá fẹ́ máa ṣe sẹ̀ríà, wọ́n máa lọ ìlú bàbá tí wọ́n lọ máa ṣe sẹ̀ríà.
Kéèyàn jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹ̀yin obìnrin ẹ̀ máa yọjú.
Irú wọn lè sìn ọ́
Bàbá Olúbàdàn ló ní Ìbàdàn. Olúbàdàn
Ọba ló nílẹ̀ àti gbogbo tí ń bẹ nú ẹ̀.
Olóòlù tó sì jáde, àṣẹ Olúbàdàn ló fi jáde. Bí a bá wá rí àáfàá kan tí ń dọ́gbọ́n tiẹ̀ ń kọ̀rọ̀, òun nìyẹn.
Àṣẹ ọba.
Bọ́bádélé wa yóò bá màmú, bọ́bádélé wa yóò bá pásítọ̀. Tó ti yé kéwú, àbọ̀ kéwú ló ké. Tó bá kéwú dáadáa, kò ní máa sọrú tí ń sọ jáde.
Obìnrin ìlọ́jọ́.
Látòní lọ, àbúrò ní í ṣe ọmọ.
Àṣẹ.
Ọ̀ lálàáfíà, wà lálàáfíà o. Ǹjẹ́ wọ́n náà gbà tó débi, wọ́n bú wọn gbà tó débi?
Ìwọ àtàwọn lẹjọ wá.
Ìwà àtàwọn lẹjọ wá.
Ìwọ àtìyá rẹ àbí ẹjọ́ sọ̀rọ̀ pẹ́ sọ̀rọ̀ pé àtàwọn ẹbí rẹ.
Ẹ ṣe kábíyèsí. Kábíyèsí.
Ẹ̀yin ló kù tẹ́ parí gbogbo.
Ọ̀yà babaláwo.
Ẹ jẹ́ bá a sọ ẹ̀yìn àti kí ló dé?
Ẹjẹ sọ́yìn, ẹjẹ sọ́yìn, ẹjẹ sọ́yìn.
Ẹ bá a sọ ẹ̀yìn o.
Máa wojú rẹ̀ wá fẹ́ nẹ̀lẹ́gbà o.
Kí ló dé kó sọ dáadáa?
Ọ̀bẹ ńkọ́? Ọ̀bẹ ńkọ́? Ẹ lọ gbọ̀bẹ lọ́wọ́ ìyàdú ẹjọ́.
It's alright. Kí lẹ́yìn rò sí gbogbo ọ̀rọ̀ yẹn? Ẹ máa bá mi drop ẹ̀ sílẹ̀. Lẹ́yìn ìgbà tán ṣàdúrà yẹn fún tán, wọ́n pa ẹran tẹ́ ń wò yẹn, wọ́n palẹ̀ lórí. Ẹ ti understand, wọ́n dúlé lórí. Mi lè show rẹ̀ bí báyìí because mi mọ̀ bóyá community guideline YouTube máa gbà á. So ẹ máa bá mi drop tẹ́yìn bá rò sí comment section. Lẹ́yìn ìgbà tán ṣàdúrà fún tán, tán pa ẹran yẹn tán, ẹ̀ wá sí wọ́n wá sọ̀rọ̀ àṣekágbá fún pé kó máa lọlé. Ìyẹn náà ti serve àwọn ọmọ aláìgbọràn. So next time, ẹ lè mọ listen. Tó bá sọ pé wọn kì í ṣe nǹkan báyìí, ẹ gbọ́ràn, because kò kí í ṣe ilẹ̀ Yorùbá nìkan náà ti ní traditions. Tàwọn Ìgbò tiẹ̀ burú. Tán bá bẹ̀rẹ̀ tradition wọn báyìí, ẹ mọ̀, tán bá sọ pé ṣe de wà, everybody máa listen. So nílẹ̀ Yorùbá ní wà ń bẹ̀, tán bá sọ pé wọn kì í ṣe nǹkan kan, ẹ jẹ́ á máa fetílẹ̀. Ẹ̀yin jẹ́sí sí ẹ tẹ, I don't really know what is really going on. Ẹ àfojúdi ọ̀pọ̀lọpọ̀ yín ti pọ̀ jù tẹ́ fi para yín dànù ń payà. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká pẹ́ lórí yẹn. Nígbà tó lọlé, ìròyìn wa kàn nígbà tó di lánàá pé Wásílà ti kú, ọmọ yẹn ti kú o, ó ti kú o. Most especially sẹ́rí ẹni tí mo ka chat ẹ̀ yìí tó sọ pé, "Bros, you don later die, she don later die, na the same street we dey." Ẹ ti rántí eléyìí làwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní gbé, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ RIP lọ́tún, RIP lọ́sì, RIP lọ́tún, RIP lọ́sì. Wọ́n á wò pé, ah, ṣé ó possible kí lady yìí ó kú? Because number one, olóòlù kọ́ lórí, ó rí èrò tó tẹ̀lé olóòlù. That is number one. Number two ni pé tó bá jẹ́ pé ó rí olóòlù immediately, according to information tí àwọn tó olóòlù pass fún wa, wọ́n sọ pé immediately tóbìnrin bá rí ló máa kú. Ṣùgbọ́n obìnrin tó bá jẹ́ pé ó bá rí àkọ̀yìn sí àbókàn rí kíní tó jáde, tó dẹ̀jà jáde ní time yẹn sí time ibi tí tó lóòlù gangan lọ, sí side ibi tó lóòlù gangan lọ, láàrin ọjọ́ kejì ó máa kú. Ìyẹn láàrin 7 days. So wọ́n dẹ̀ gbé olóòlù níjọ́ Thursday. Èní ní Monday, Thursday, Friday, Saturday, Sunday, Monday, that is 4 days. Kò possible kí Wásílà ó kú lẹ́yìn 4 days, especially tán tó sí orò fún. Ìdí nìyẹn tẹ́mi fi jáde nígbà yẹn fi pé irọ́ ni, mo gbọ́dọ̀ wádìí ọ̀fìn tó tó. Ṣé tòótọ́ ni Wásílà ti kú àbí Wásílà sì wà láàyè? Ló wá jẹ́ kán pé Wásílà lórí ètò láti jọ fọ̀rọ̀ jómi tó rú ọ̀rọ̀, bóyá ó sì wà láàyè o, bóyá ó ti kú o, kí làwọn nǹkan tó ṣẹlẹ̀, báwo gangan ni gbogbo ọ̀rọ̀ yẹn ṣe lọ. Wọ́n wá pé Wásílà on live wípé kó ṣàlàyé kí gangan ni tó ń ṣẹlẹ̀. Wásílà wá kẹnubọ̀ ló wá sọ àwọn ọ̀rọ̀ kan. Kí làwọn ọ̀rọ̀ tí Wásílà sọ? Ẹ wò, fáǹfààní ẹ̀yin tẹ́ bá mi sí fídíò yẹn, because mo fẹ́ analyse gbogbo ẹ̀ papọ̀ so that kí ni yóò lè bá yín dáadáa, nítorí pé mo ti sọ pé àgbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ gbogbo wa pátá náà àwọn àjọ máa drop opinion wa, ẹ̀hún tẹ̀yìn bá rò sí gbogbo ọ̀rọ̀ yẹn. Kí gangan wá ni Wásílà bá wa sọ? Ẹ jẹ́ àjọ sáré túbọ̀ báyìí, mo sì ń padà bọ̀.
Banresi kìíní ẹ ṣé Wásílà ni?
Bẹ́ẹ̀ ni sà.
Irọ́ o, Wásílà bí bó ṣe Wásílà tí wọn ló ti dolóògbé.
Èmi ò kú o.
Èmi ò kú o.
Ẹ bá mi sọ̀rọ̀ sókè dákun.
Èmi ò ní kú, kò
Hello, Wásílà.
Ilé ní tèmi o, sá.
Hello, Wásílà. Bá mi Ẹ̀yin gbọ́?
Kí ló ń dá yín sà?
Jẹ́ ẹ wà lórí rédíò.
Èmi ò gbọ́. Mi
Mo ń dá yín lóhùn sà, mo ní mi ò kú.
Hello, Wásílà, ṣé wọ́n nu?
Bẹ́ẹ̀ ni sà.
Ah.
Èmi ni.
Ìwọ ni?
Bẹ́ẹ̀ ni, èmi ni.
Wọ́n máa ti gbé kiri pé Wásílà ti kú.
Wásílà tí mo Àwọn kan ń sọ tiwọn ni, wọ́n máa ṣe ra wọn.
Ìwọ ni mọ́mí fi fa lórí lánàá?
Bẹ́ẹ̀ ni, Wásílà tọmọ Ṣẹ̀kí.
Ah, a jẹ́ pé ètùtù ti gbà náà nù, àbí bò wá ni? Ọtí á ṣe é, bó ni wọn náà ṣe rìn bẹ́ẹ̀, wọ́n lọ ya olóòlù ọ̀fìn sórí fọ́nrán.
Dádì mi, Ọlọ́run má jẹ́ kára kò bá ní mi ìlé yóò lòlù. Àmọ́ ẹ wò, ẹ ṣáà dúpẹ́.
Jẹ́ á ṣàlàyé bó lè ṣẹlẹ̀ gangan, jẹ́ á ṣàlàyé moment of clearance la wà yìí láti clear gbọ́n tó wà nílẹ̀.
Torí gbogbo àwọn ayé ló ń gbọ́ ẹ báyìí.
Gbogbo ayé ló ń gbọ́ ẹ.
Yes sir. Èmi ò ya olóòlù o.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ni wípé.
Ọjọ́ wo ni ná?
Ọjọ́ Thursday ni olóòlù kọjá ní àràǹdì àtolúsọ̀rẹ̀ méjì. Ọjọ́ yẹn dẹ̀ ní ilé gan ni mo wà. Ní nǹkan mọ́ nǹkan yẹn tó ní kémi dìde kí n máa lọ sí ṣọ́ọ̀bù. Bí mo ṣe dé ṣọ́ọ̀bù, mi ì ṣílẹ̀kùn gan. Mo kàn lọ dúró sọ́dọ̀ woman kan ní inú ilé wa ní òkè, torí bẹ́ẹ̀ náà láti kó kúrò. Bọ̀ bí mo ṣe wá rí àwọn èèyàn ní ọ̀kan, wọ́n gbé mọ́tò Àmọ̀tẹ́kùn, wọ́n gbé síbẹ̀. Olólùgbò kọjá níbi tá à ń sọ yìí, olólùgbò kọjá Tólú. Bọ̀ fídíò yẹn ni mo wá ṣe, fídíò àwọn Àmọ̀tẹ́kùn yẹn ni mo wá ṣe tí mo wá post. Even mo ṣe post ẹ̀ gan, làwọn èèyàn nínú TikTok ti sọ pé kí n delete ẹ̀, pé kí n sá delete ẹ̀. Mo dẹ̀ delete ẹ̀ náà lọ́wọ́ kan. Bọ̀ nǹkan tí mo kàn rí ni pé ìrọ̀lẹ́jọ́ yẹn, wọ́n kàn wá bá mi ní ṣọ́ọ̀bù. Ìrọ̀lẹ́jọ́ kejì ọjọ́ náà, ọjọ́ Friday, wọ́n wá bá mi ní ṣọ́ọ̀bù. Gbogbo àwọn tó dẹ̀ wá mẹ́ngbà tí mo yà, àwọn náà wà ń bẹ̀. Bọ̀ mi ìwà mọ̀ nǹkan tó dé tó fi wá sọ pé ìṣẹ́jú àwọn ni mo fi ṣe nǹkan kan. Bọ̀ mi mọ ẹni bẹ́ẹ̀, àmọ́ nǹkan tí mo kàn ní pé Ọlọ́run bá mi dá ẹni bẹ́ẹ̀ ní ẹjọ́ tó yẹ.
Ètò Ọlọ́run sọ pé ó fi trend ló ó trend ni. Ṣé mi mọ̀ ọ́ tẹ́lẹ̀? Ṣé gbogbo àwọn tí ó mọ̀ ọ́ tẹ́lẹ̀ ti mọ̀ ọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ó níbi tọ́lọ́run mú ẹ lọ.
Àmín sà.
Tí elétùtù wá dé ńgbà táwọn ọlọ́pàá gbé ẹ tán, kí lójú rí ní police station?
Ah, ní tilẹ̀ tọ́lọ́run, àwọn ọlọ́pàá wọn ṣe bákan, wọn ṣe rádaràda sí mi, wọn dẹ̀ ní mí lára. Látàrí wọ́n ní kí n fọkàn balẹ̀ ní bí gbogbo, torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀, àwọn náà rí i pé pẹ̀lú bí mo ṣe ń bẹ̀bẹ̀, tí mo ṣe ń sọ pé nǹkan yìí mi ì ṣe, wọn ní mí lára, wọn dẹ̀ ṣe nǹkan tí ò dáa pẹ̀lú mi. Ibù mi sọ fún alẹ́yìn pé mo kàn wà nínú sẹ́ẹ̀lì tán sí mi mọ́ pé bóyá wọ́n ní mí lára, pé bóyá wọn dẹ̀ sọ gan tí ò dáa sí mi.
Ó dà, nígbà tí gbogbo yẹn wá ṣe, kí wọ́n á ló tún di pé à ń tún wá ń lọ ṣètùtù fárí nígbà tó rò lólu?
Sá.
Ètò ìṣe dáhùn pé à ń tún lọ ṣètùtù à ń fárí ni nígbà tó ṣe pé rò lólu.
Ìgbà tí èmi ò mọ nǹkan kan nínú sẹ́ẹ̀lì mi wà bọ̀, ìgbà tí mo mọ̀, wọ́n ní wọ́n wá gba béèlì mi, wọ́n dẹ̀ mú mi bọ́ síta. Nǹkan tí mo kàn gbọ́ ni pé wọ́n ti yanjú ẹ̀ pé àjọ ń lọ sí òde ajé ní ilé olóòlù. Wọ́n náà máa ṣe orò fún mi, orò rẹ̀. Wọ́n dẹ̀ nìkan lọ ra ẹran tó bá mi ra aṣọ pupa. Wọ́n dẹ̀ ní pé àwọn táwọn nìyí, wọ́n láwọn náà máa bá mi fárí torí ẹ mọ̀ ẹni aráyé lẹ bọ nǹkan tí ò ṣẹlẹ̀ tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀.
Wásílà di onísun ẹ̀jẹ̀ ní ọ̀sán gangan.
Ó jẹ́ káwọn nǹkan tó tún máa dì sí àwọn ẹni lẹ́nu ní ọwọ́.
làákàyè ọmọ yìí.
Èmi ò kú o, mo wà láyé, mo wà láyé.
Sọ Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ náà ni mi ìṣùgbọ́n lóòlù, mi ìrò lóòlù náà bí ìyá mi dẹ́gbẹ́ kó wo lóòlù mi ì tó bẹ́ẹ̀. Àmọ́ nǹkan tí mo kàn ṣe ni pé mo ṣe fídíò àwọn èrò tó dúró. Wọ́n wá ní àwọn èèyàn kan wá bí mi lè pè tí mo lè ṣe fídíò èrò tó dúró yẹn, ṣé mo mọ̀ bóyá olóòlù ń bẹ láàrin wọn? Mo ní olóòlù ò sí bẹ́ẹ̀ tó olóòlù gba ọ̀dọ̀ wa kọjá. Kò jù bẹ́ẹ̀ lọ sà.
Tọ Ọlọ́run ti ṣeun, láàbì kan ò ní ṣẹlẹ̀ sí ọ.
Àmín sà.
Láàbì kan ò ní ṣẹlẹ̀ sí ọ.
Àmín.
Ntọ́lọ́run níwà fi trend ló fi trend nìyẹn. Ó rí ìrìn àjò ayé ẹ ti bẹ̀rẹ̀ lọ́tún báyìí.
Àmín.
Ọ̀nà ẹ̀ ó là, ọ̀nà ẹ̀ ó là, ọ̀nà ẹ̀ ó là. Ntọ́lọ́run fẹ́ lò fún àti ìmọ̀ ìtumọ̀ ta ló yénu o.
Àmín.
Kò yé wa ìdí tó fi ṣẹlẹ̀, ó ṣàṣẹlẹ̀ náà ni. O ò bágé, o ò rò náà, o ò rò pé ó fẹ́ pé ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó nídìí tó fi ṣẹlẹ̀ àti ìmọ̀ ni. Màá sì máa kàn sí ẹ.
Àmín, mo ti gbọ́ sà.
Wàá sóríire dìá.
Àmín sà.
Má sunkún, má sunkún, ọ̀nà ẹ ti là. Ìṣínà ni fún ẹ. Ìṣínà ni fún ẹ.
Àmín.
Okay dear, okay.
Àmín sà, ẹ ṣé sà. Ẹ ṣé.
Yeah.
It's alright. Kí ni tẹ́yìn rò sí gbogbo ọ̀rọ̀ yẹn? Ẹ̀rí pọ̀rọ̀ ìgbà ẹnu tán, Wásílà sọ̀rọ̀ ẹlẹ́kún nígbà tó wà private, ẹ ti understand, ìyẹn ti wà yàtọ̀ sígbà tó wà níta, tó wà ní ọ̀dọ̀ àwọn olóòtú Àwọn tí tó ń pẹ̀tù eégún, ẹ ti understand yẹn, eégún Olóòlù. Kí ni tẹ́yìn ló sì gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn? Ẹ máa bá mi drop ẹ̀ sílẹ̀. Àwọn èèyàn Olóòlù náà jáde ká tó lọ yànnà náà ọ̀rọ̀ Wásílà. Ẹ já gbọ́n táwọn náà sọ. Wọ́n fìdí ọ̀rọ̀ Wásílà múlẹ̀ pé Wásílà sì wà láàyè, kò sí nǹkan kan tó sì Wásílà. Kí làwọn nǹkan táwọn náà bá wa sọ? Ẹ já lọ báyìí náà, mo sì padà.
Ẹ bá mi sọ fún ẹ.
Wásílà wà láyé, nǹkan kan ò ṣe Wásílà o. Gbogbo àwọn tí wọ́n máa ń gbé RIP sórí kinní rẹ̀ kán lọ stop ẹ̀, kọ́ ẹ̀ bá RIP ara wọn ni wọ́n ń gbé jáde o. Wásílà wà láàyè, ó ń bẹ ní ilé wọn ní ọ̀rẹ́ méjì o.
Ẹ jẹ́ bá wa dárúkọ yín fún àwọn tó wọ́n wọ̀ sí.
Orúkọ mi ni Olúwo Ìṣọ̀lá Gbọ́láhàn Akeem.
Ẹ ṣé bàbá. Ẹ jọ, agboolé bo la wà yìí sá?
Agboolé Olóòlù ní Òde Ajé Olóòlù nílùú Ìbàdàn, tí wọ́n wà ní ìjọba ìpínlẹ̀ Ìbàdàn North East Local Government.
Ẹ ṣé bàbá wa. Pẹ̀lú ìròyìn tá a rí ní orí ayélujára nípa ọmọbìnrin tí wọ́n lóyún, báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́ sà?
Ṣé Wásílà?
Wásílà, bẹ́ẹ̀ ni sà.
Last year ó fídíò àwọn èrò Olóòlù bẹ́ẹ̀ kò rí gbé dáadáa, but this very year ní ọjọ́ Thursday tó lọ, tó jẹ́ the last day tí Olóòlù máa ń jáde, so Thursday yẹn, gbogbo ọ̀nà ọ̀rẹ́ méjì, Agúgù, ìta mẹ́rin ló máa lọ. So by the time tí Olóòlù dé àdúgbò wọn, ó múra bí obìnrin, according to bí ọkùnrin, sorry, according to her, ó múra bí ọkùnrin. Ó wá bọ́ sí farada wọn lórí òkè, ó wá ya, ó ṣe fídíò coverage àwọn èrò Olóòlù. Kò rí Olóòlù gangan gbé tó ti yé, ṣùgbọ́n gbogbo àwọn tó wà ńbẹ̀, ó gbé ato, ó gbé àwọn míì náà tí wọ́n jẹ́ entourage Olóòlù àtàwọn èèyàn yẹn, ó wá gbé lọ sórí TikTok. Ó wá kọ sí TikTok pé "This is Olóòlù at Sokoti area." Àwa rí nǹkan yẹn, ìgbésẹ̀ wa wáyé lórí ẹ̀. Òun náà, ìgbà tí wọ́n padà rí, ó sọ pé ìgbà tí òun ti ṣe nǹkan yẹn lára àwọn ò ti yá, but for the interest of peace, torí táwọn èèyàn bá rí, wọ́n lè fọwọ́ bà á kí wọ́n máa nà án. So àyìn láti mú kó lé a lọ fi sọ́dọ̀ àwọn agbófinró kí tension yìí ó fi lọ sí ilẹ̀. Tó gba àwọn tí wọ́n rí TikTok yẹn ní ẹ̀yà lọ bolé wọn.
Ṣé fídíò yẹn sì wà lórí TikTok báyìí?
Ó ti delete ẹ̀, bẹ̀tà wa kọ̀ọ̀kan ní lọ́wọ́, adẹ̀ láwọn pictures yẹn lọ́wọ́ tá a fi lè ṣe back up against ẹ̀. Ó agree pé lóòótọ́ ló ń ṣe.
Ẹ ṣé bàbá wa. A rí i pé fídíò kan náà circulate online bí tí wọ́n ti ń ṣe ìràpadà, kí la máa pè fún oníbàárà yìí. Later la wá gbọ́ pé wọ́n ní ọmọ yẹn ti kú. Báwo ló ṣe jẹ́, bàbá?
Ọmọ yìí ò kú o.
Ẹ bá wa sọ fún àwọn ará ilé kí wọ́n gbọ́
Ọmọ yìí ò kú o, Wásílà wà láyé o.
Ẹ bá mi sọ fún ẹ.
Wásílà wà láyé, nǹkan kan ò ṣe Wásílà o. Gbogbo àwọn tí wọ́n máa ń gbé RIP sórí kinní rẹ̀ kán lọ stop ẹ̀, kọ́ ẹ̀ bá RIP ara wọn ni wọ́n ń gbé jáde o. Wásílà wà láàyè, ó ń bẹ ní ilé wọn ní ọ̀rẹ́ méjì o. So gbogbo information tẹ́ ń gbọ́, tẹ́ ń rí lórí Facebook àbí anything yẹn pé RIP Wásílà, irọ́ ni. Ọmọ yẹn wà, wọ́n ti ṣèrà padà fún, wọ́n ti ṣèrà padà fún nìyẹn. Kò sí nǹkan kan tó máa ṣe mọ́. Àwọn bá àwọn rúmọlẹ̀, wọ́n ti gba tí wọ́n fẹ́ gbà, wọ́n dẹ̀ ti tú sílẹ̀ pé kò náà mọ́ ṣe mọ́. Òun náà dẹ̀ tọ́ ẹnu rẹ̀ sọ pé òun ò ní í ṣe mọ́. So irú kú wo ló wá fẹ́ pa sàn ní wọ́n fẹ́ pa fúnra wọn ni tí wọ́n fi ń gbé RIP sórí kinní rẹ̀? Kò tí ì kú o. Wásílà ń bẹ láyé, ó ń bẹ lé wọn lọ́rẹ̀ẹ́ méjì o.
Ẹ ṣe bàbá wa. Kí ni ìmọ̀ràn yín fún irú àwọn èèyàn bíi Wásílà náà tí wọ́n máa ń wúrú wà yẹn?
Wásílà nǹkan ti fún ọ nímọ̀ràn jọ yẹn. Ó ní kí wọ́n má dẹ́jà. Ó ní tí wọ́n bá ti sọ pé èèwọ̀ ni, èèwọ̀ ni, pé òun ti ṣe báyìí, ojú òun ti já, pé láyéláyé òun tó bá tọdún Olóòlù bá ti ń bọ̀ gan, òun ọmọ fi Ìbàdàn lẹ̀. Nígbà Olóòlù bá tán, òun padà wá sí Ìbàdàn, torí tójú òun rí, Ọlọ́run ni ò pa òun. So káwọn kíkàlùkù náà rí kí wọ́n fi sàríkọ́gbọ́n bẹ́sẹ̀ mọ̀ pé tẹ́ ẹ bá sọ wọ́n ní bàbá mẹ́yìn lọ́wọ́ ọ̀tún, tá a mẹ́yìn lọ́wọ́ òsì, tá a fẹ̀yìn rìn láti bí ìdé sẹ́yìn, ẹni tí ò ní yìnyín ò ní yìnyín. So kò sí bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ ṣe, ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́, ẹni tí ò ní gbà ò ní gbà. Kórì tèmi ọmọ sèmi ní adọ́run mòótọ́ o.
Ẹ ṣé bàbá wa. Ẹ lórí ọ̀rọ̀ táwọn èèyàn wa máa ń sọ online, torí àgbọ̀ máa fi gbogbo ẹnu sọ, tí wọ́n máa ní Yorùbá level, Yorùbá level, ṣé Yorùbá level ni ọ̀rọ̀ Olóòlù?
Ah, kí ni jẹ́ Yorùbá level? Ṣe bí kálukú ń ṣe tí ọ̀jẹ̀ ni kálukú wá nǹkan jẹ́ ní Yorùbá level. Ẹ ń bá fẹ́.
Bàbá mi tó fi wọ́n ṣe ẹ̀yẹ.
Òòṣà ò kí ń ṣe Yorùbá level o.
Mọ́ débẹ̀ ni o. Tó o bá ti ṣe ń èèwọ̀, dandan ni kójú ẹ̀ ó rí tí ò yẹ kójú ẹ̀ ó rí. Kò sí tí jẹ́ Yorùbá level. Tí wọ́n fẹ́ sọ Yorùbá level, bóyá lè máa sọ bóyá lórí ọ̀rọ̀ ọba, bóyá lórí àṣà. Wọ́n dá sọ pé nǹkan yìí èèwọ̀ ni, tó wá ní Yorùbá level ní tó lọ kọlù. Ẹ̀gbọ́n tí ìlú tí wọ́n máa lù fún lóòlù ni.
Báwo ni a ṣe máa lù?
Wọ́n á ní ó dúró dò lélù lóde, ó dúró dèṣù ọ̀dàrà. Pé wọ́n tó bá dúró do lóòlù níwájú tẹ, òun dúró dèṣù.
Ó dúró dé sùn.
Ó dúró dèṣù, èṣù ó ṣe.
Yóò ṣe mọ́nú ilé.
Yóò ṣe má àwọn nǹkan rẹ̀. Kò tí ń díjẹ́ Yorùbá level lọ́dọ̀ olóòlù o. Wọ́n débẹ̀ ni, tó bá ti débẹ̀, ó jìyà bẹ̀ fàkátì.
Ẹ ṣe bàbá wa, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Olúwo Gbọ́láhàn Ìṣọ̀lá Akeem, tí mo jẹ́ akọ̀wé fún Mọ́gàjí Ilé Ajé. Mo tún ń ṣe akọ̀wé fún odidi Ilé Ajé Olóòlù.
It's alright. Kí ni tẹ́ ẹ rò sọ̀rọ̀ yẹn? Ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Asa ti fìdí ẹ̀ múlẹ̀ báyìí lákọ̀ọ́kọ́ pé Wàsílà wà láàyè, ó wà láàyè, ó wà láàyè. Ẹ ti understand. Number one, ẹ já yànnà náà ọ̀rọ̀ Wàsílà lẹ́yọ̀kọ̀ọ̀kan pẹ̀lú ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ nígbà tó fi wà lọ́dọ̀ àwọn olóòtú lónìí. Ẹ já yànnà náà kó lè bá àyè gbogbo wa dáadáa. Number one, báwo ni Wàsílà ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀? Ó ṣàlàyé sọ pé níjọ́ Thursday tí olóòlù jáde, òun ò mọ̀ pé òun lọ sí ṣọ́ọ̀bù, òun ilé gan lòún wà, òun kàn wò pé kò ń lọ sí ṣọ́ọ̀bù. Ẹ ti understand? Ó wá gba ṣọ́ọ̀bù lọ. Number one, ó mọ̀ pé wọ́n fẹ́ gbé olóòlù, ó sì mọ̀ pé wọ́n ń gbé olóòlù lọ́wọ́, ó dẹ̀ lọ sí ṣọ́ọ̀bù. Ohun tó yẹ kó o jókòó sílé ẹ jẹ́jẹ́ as obìnrin tó jẹ́, ó mọ̀ pé ọjọ́ yẹn náà ń gbé olóòlù, ìròyìn kan kan ọdún níbẹ̀ yẹn o. Everybody sáré girigirigiri pé ah, ń gbé olóòlù lọ́wọ́. Ó dẹ̀ kúrò lé wa sọ pé nǹkan kankan sọ fún ẹ pé kò dìde. Nǹkan kankan kọ́ ló sọ pé kò dìde, ó fẹ́ dí ẹ̀wọ̀n náà ni wípé bóyá ó tiẹ̀ pàdé wọn lójú ọ̀nà. That is number one pẹ̀lú Wásílà. Wásílà wá sọ pé òun gbéra, òun lọ sí ṣọ́ọ̀bù. Òun ò kó ṣe pé òun sí ṣọ́ọ̀bù lẹ́ o, òun kàn gòkè bẹ̀ yẹn lọ ẹ̀, torí upstairs ní ṣọ́ọ̀bù wọn wà, because àwọn ti gbénu ilé yẹn rí. Ńgbà tó wá dénú ilé yẹn, ó wá lọ sókè ibi tó ti lè mọ rí náà rí àwọn èrò yẹn, ó wá bẹ̀rẹ̀ sí ní fíìmù wọn. Ó ní àwọn àmọ̀tẹ́kùn náà ló dẹ̀ fíìmù. Mo fẹ́ kọ́kọ́ yọ ti Wásílà fún ni o, kí n tó yọ tàwọn olóòlù fún, because tẹ́ ẹ bá rí, ẹ máa rí pé n títọ́ Wásílà sọ ń bí báyìí ńgbà tó wà private, tó wà privately, ó ti yàtọ̀ sí tó sọ fún wa nígbà tó wà pẹ̀lú àwọn olóòtú olóòlù tán wá release ẹ̀ nígbà tó fi wà ní police station. Ó ti yé yín báyẹn. That is number one. Number two ni pé Wásílà ó bọ́ sókè, ó sọ pé ó bẹ̀rẹ̀ sí ní record wọn. Ó wá sọ pé àwọn àmọ̀tẹ́kùn tó wà ń bẹ̀ yẹn ló ń record, in which we know that you are lying. Tó bá jẹ́ pé àwọn àmọ̀tẹ́kùn ló record tó dẹ̀ gbé sórí TikTok, wọn ní jáde kán máa sọ fún ẹ pé ó yá, delete ẹ̀, delete ẹ̀. Wọn ní máa comment irú ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Àwọn àmọ̀tẹ́kùn mélòó mélòó ló wà lórí social media táwọn èèyàn ti film? You don't understand. In this one, Wasila, you are lying. Àwọn àmọ̀tẹ́kùn kan ló fi ó fíìmù èrò tó tẹ̀lé olóòlù, bọ́n ṣe ń tẹ̀lé olóòlù yẹn ló ṣe ń fíìmù wọn, ló jẹ́ káwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí ní máa comment. In fact, àwọn èèyàn rí reflections olóòlù níbẹ̀ pé ah, ìwọ tó jóbìnrin bìnrin ló ń record olóòlù, tètè delete ẹ̀ tán bá fi lè mú ọ. O record ẹ̀ lásán tó gbé sórí social media. Ẹ ti understand? Ẹ máa note ẹ̀ down o, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye. Number three ni pé bàbá yẹn wá béèrè béèrè kan pé ńgbà tó dẹ̀ record olóòlù, kí ló wá ṣẹlẹ̀? Kí ló gbé ẹ débi orò? Kí ló ṣẹlẹ̀ tán fi ń sọ̀rọ̀ fún ẹ? Ó wá ṣàlàyé síwájú, ó ní pé wọ́n wá gbé òun nílé lọ́jọ́ Friday, ìyẹn nírọ̀lẹ́ Friday. Ẹ mọ̀ pọ́jọ́ Thursday lólóòlù tán ti ń pariwo tipẹ́tipẹ́ pé ẹ mọ́ jáde o, ẹ mọ́ jáde, ẹ mọ́ jáde o, kọ́ ti kún. Ń bò wá di ìrọ̀lẹ́ Friday, wọ́n wá gbé ẹ, in which kò sí gbogbo ọ̀rọ̀ yẹn nínú gbogbo àwọn discussions, nínú gbogbo àwọn interview tán ti interview rẹ̀ nígbà tí tó fi wà lọ́dọ̀ wọn níbẹ̀ yẹn. Ibi tó ti kan àwọn tó lóòlù lélẹ̀. I'm not doing this video just to discredit any traditions, because èmi máa fi lọ́lẹ̀ fún wa nínú fídíò yìí láti lè la etí wa, láti lè máa gbọ́ràn, because tó bá jẹ́ pé tó máa mú ẹ̀mí ẹ̀ lọ náà níbí wàá sí kú dànù nìyẹn. Tó bá jẹ́ pé immediately tó ti ṣe kinní yẹn ló kàn sùn tó ní padà jí mọ́, bí ó ṣe padà ṣẹlẹ̀ náà nìyẹn. Ìgbà tí ò dẹ̀ ti ṣẹlẹ̀ báyẹn, ẹ jẹ́ ká máa kọ́kọ́ kọ́gbọ́n nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, because a lọ gbọ́rọ̀ lẹ́nu, a lọ gbọ́ opinion àwọn èèyàn náà. Ẹ̀mí wà lákàtí sọ̀rọ̀ lórí ẹ̀, and I saw a lot of people that already reacted to this particular issue. Ẹ ti understand? So ó wá jẹ́ kó yé wa pé wọ́n wá arrest òun nílé. Nígbà tó wá arrest òun nílé, wọ́n detain òun, ìyẹn sí police station. Nígbà tó wá dijọ́ kejì, ìyẹn ọjọ́ Saturday, wọ́n wá release òun. Number one, kí gangan ni tó ń ṣẹlẹ̀? So rẹ́jà bó rẹ̀ jẹ́ Wásílà, what is really going on? Ṣé wọ́n ló parọ́ fún wa ni? Sán ti ọ̀rọ̀ sí ẹlẹ́nu ni? What is really going on? We don't really understand what is really going on anymore. Ẹ tí kò tí ì yé ẹ̀yin náà, because Wásílà sì tẹ̀síwájú, ó sì sọ̀rọ̀ síwájú. Ńgbà tí wọ́n sọ pé báwo ló ṣe wá dé police station náà mú ẹ lọ, báwo ló tún ṣe wá dé bí orò, báwo ló ṣe délé olóòlù, ó wá jẹ́ kó yé wa pé ńgbà tó di ọjọ́ Saturday tán wá release òun, wọ́n wá ṣàlàyé fóun pé wọ́n ti gba béèlì ẹ o, ṣùgbọ́n kó tó mọ́ ọ lọlé, ó tẹ̀lé àwọn olóró èdè ọ̀dọ̀ wọn.
Wọ́n lọ sọ̀rọ̀ fún ẹ. Àwọn olóòlù dé ọ̀dọ̀ wọn, wọ́n lọ sọ̀rọ̀ fún ẹ. Ẹ mọ̀ pé níbẹ̀ yẹn kò mention pé ẹ̀jẹ̀ ń dà lára òun, ẹ̀jẹ̀ ò dà lára òun mọ́. What is really going on? You don't really understand a lot of things. Ọ̀rọ̀ gba ẹnu tán, ẹ̀yin tèmi, ó gba ẹnu tán, ó gba ẹnu tán. Mi lè sọ pé àwọn olóòlù ń parọ́, mi lè sọ pé òun náà ó ń parọ́, ẹ ti understand? But ẹnìkan ní láti come up láti sọ tó láti balance gbogbo equation yẹn fún wa. Kó dẹ̀ pé, kó dẹ̀ pé. So ó ṣẹ̀jẹ̀ lábẹ́ àbó ṣẹ̀jẹ̀ lábẹ́? We need to know what is going. Ṣé o ṣẹ̀jẹ̀ lábẹ́ àbó ṣẹ̀jẹ̀ lábẹ́? Because mò ń ṣẹ̀jẹ̀ lábẹ́ ló jẹ́ kí n jáde, kí n wá pariwo pé ẹ dákun, ẹ gbà mí o, mo ṣe fídíò Olóòlù o. Nígbà tí mo ṣe fídíò Olóòlù o, nígbà tí ó tó dẹ̀ máa di lálẹ́, mo ti bẹ̀rẹ̀ sí ní rí menstruation, menstruation ò dá tó fi dijọ́ kejì. Mo ti wá náná tí pé à èmi mo ṣe fídíò Olóòlù, mo dẹ̀ ti jáde, ẹ dákun, ẹ dáríjì mí o, báwo lẹ ṣe fẹ́ gbà mí? Ẹ mọ̀ pé yẹn yàtọ̀ sí pé wọ́n wá gbé mi nílé, wọ́n dẹ̀ dìde mi. Ńgbà tán bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, wọ́n wá padà wá gba bail mi pé kó tó di pé wàá lọ, o nílò láti sọ̀rọ̀, a nílò láti fi ẹ́ ṣe good example for àwọn aláìgbọràn, fún àwọn aláìgbọràn bíi rẹ̀. A ní láti fi ẹ́ serve example fún wọn. Ẹ mọ̀ pé there are two different things. It's alright, bó bá ṣe wulẹ̀ kó jẹ́, màá advice gbogbo èèyàn pé ẹ jẹ́ ká máa respect culture wa. It's very very important. Kò ń ṣe ní ilẹ̀ Yorùbá nìkan náà ti ní culture tiwọn, náà ti ní àṣà àti ìṣe tiwọn. Ní ilẹ̀ Ìgbò, wọ́n ní tiwọn. Àwọn tàwọn Ìgbò le gan o, tàwọn ní Ìgbò le gan o, because wọ́n bó ṣe gba ìgbàgbọ́ tó, bó ṣe gba ọ̀dọ̀ wọn wọlé tó, kò gba kíní tán ṣe, kò gba nǹkan kan kúrò nínú gbogbo traditions wọn o. Tán bá bẹ̀rẹ̀ orò wọn báyìí, tán bá bẹ̀rẹ̀ àṣà wọn báyìí, ẹ rò pé ah, kí ló ṣẹlẹ̀? But in fact, oríṣiríṣi country ló ní ìṣẹ̀dálẹ̀ tiwọn tán dẹ̀ ń ṣe lọ́dọ̀ wọn. Let's respect our culture, let's respect our people, let's respect our traditions, let's respect our beliefs. Mo lè nígbàgbọ́ pé ok, Jésù ti kó gbogbo ẹ̀ṣẹ̀ mi lọ, ó ti ṣe kíní kan. That is my own belief. For me to believe in that Jesus doesn't mean others are wrong. Ẹ náà, because believe tèmi, torí pé èmi wà into it ló jẹ́ kí n believe nínú ẹ̀. Torí pé àwọn ẹlòmíì náà wà into another things ló jẹ́ káwọn náà believe nínú ẹ̀. So tó bá wá wò pé ah, ìwọ o fẹ́ dẹ́jà, o fẹ́ ṣe bó ṣe wọ̀, o fẹ́ ṣe kíní kan, tó bá jẹ́ pé nǹkan tí ó pa ẹ́ dànù báyẹn, bó ṣe máa pa ẹ́ dànù ni o, bó ṣe máa pa ẹ́ dànù ni o. Bó tiẹ̀ jẹ́ pé I'm not n tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn kò tí ì fi bẹ́ẹ̀ yé wa dáadáa, but ó dà yẹn pé àti Wásílà àti àwọn olóòtú Olóòlù, they need to come out clean just to tell us something. Wásílà ti jẹ́ kó yé wa ń sè pé ẹ arrest òun, wọ́n arrest òun. Kò sọ pé ẹ̀jẹ̀ ń dà lára òun mọ́ nígbà tó ti di privately, yàtọ̀ sígbà tí tó ti cell dé, according to her, yàtọ̀ sígbà tó kúrò nínú cell tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò tẹ sá kámẹ́rà sí lójú. Ẹ mọ̀ pé ó ti yàtọ̀ síra wọn. So but no matter what is really going on there, mo mọ̀ pé ẹ padà clarify rẹ̀ fún wa. But no matter what, ẹ jẹ́ ká máa respect culture. Mo rí ìyá mi táwọn náà jáde, Mewọ̀láká, àwọn náà sọ the same thing. Culture is culture, religion, ẹ ṣe rí ẹ̀sìn, àánú ẹlòmíì ò ṣe mí. See, you don't know, you only believe. Mo ti máa ń sọ̀rọ̀ yẹn tipẹ́. What you believe is different from what you know. What you be sórí téèyàn bá kú tán báyìí ni yóò tó mọ tó lè ṣẹlẹ̀ after the death. Tó bá kú tán báyìí lè yóò tó mọ pé ah, nǹkan báyìí ló tó lè ṣẹlẹ̀. Bóyá ń ta kà ta nígbàgbọ́ nínú ẹ̀, bóyá bẹ́ẹ̀ ló ṣe máa rí, bóyá bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa rí. We can't really, as in, má jẹ́ kán lọ fẹ̀sìn blackmail lẹ́ débi pé wàá lose sense ẹ o, torí tó bá kú okú gbé o. Ẹ tí understand? Mewọ̀láká náà sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ lórí incident yẹn. Kí làwọn nǹkan tó ń bá wa sọ? Ẹ jájọ sáré gbọ́ woman yẹn báyìí náà, mo sì ń padà bọ̀.
Ẹ káàárọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ mi dáadáa. Ọlọ́run ò ní jẹ́ ká sọnù ká tó sọnù. Àní ṣìṣe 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 ò ní bá wa. Wọ́n ní ọmọ yìí gọ̀, ẹni kó ṣáà má kó kí ló ń pọmọ àgọ́ náà ni. Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kékeré kó lè yé yín ohun tí mo fẹ́ sọ nípa Wàsílà. Nígbà tí mò ń tọ́ àwọn ọmọ mi lọ́wọ́, measles náà fi máa ń wo eyín. Tí wọ́n bá ti fẹ́ bẹ̀rẹ̀ eyín báyìí, measles máa jáde sí wọn lára. Measles yẹn dẹ̀ máa ń pọ̀ gan. Tí má dẹ̀ ti rí symptoms measles yẹn, ó dé hospital, wá fún wọn lábẹ́rẹ́. Ẹ gbọ́ mi o, ìgbà yẹn wọ́n sì máa ń UNICEF ò tí ì sọ̀rọ̀ nípa abẹ́rẹ́. Wọ́n á fún wọn lábẹ́rẹ́, wọ́n á fún wọn lóògùn, á dẹ̀ lọ, ara wọn á dẹ̀ balẹ̀. Èyí tó wà nínú á jáde síta.
Táwọn ìyá àgbàlagbà yẹn bá ti wá rí pé, "Ah, measles rẹ lára ọmọdé yìí, má gbé lọ hospital o, má jẹun fún lábẹ́rẹ́ o, lọ wá ògógóró, lọ wá efinrin, lọ wá ewúro, kó ṣe kíní kan." Màálù náà ni wọ́n mú mà lọ ṣe kíní kan báyìí, má jẹun fún lábẹ́rẹ́, ṣé ò gba abẹ́rẹ́ fún? Màá ní ẹ abẹ́rẹ́ rárá o. Bẹ́ẹ̀ kẹ̀rí, abẹ́rẹ́ làwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta ń gbà tán fi kill measles. Kí ni ìdí tí mo fi sọ wípé mi ì fún lábẹ́rẹ́? Mi ì fẹ́ kí ayé bá mi tojú bọ̀, mi ì fẹ́ káyé sọ di nǹkan míì mọ́ mi lọ́wọ́. Màmá kan sọ ìtàn bóun ṣe ń pọn ọmọ nínú yàrá tí ọmọ jábọ́ lẹ́yìn o, ó lò ya gbé nǹkan òun ro aṣọ mọ́. Mo ní ẹ sáré ní ìhòòhò wọjà. Ó ní ṣèbọ́mọ òun ló ti bímọ bímọ, àwọn ọmọ ọmọ rẹ̀ ló wá ń bòun ṣeré, ìyàwó rẹ̀ òkú kò sí ayé òkú mọ́ lórí àlàáfíà ló wà. Ó ní ká ní wípé àárín èrò ni tàbí kò ń sọ fún ẹ̀dá Ọlọ́run kan, ó ní ó ṣeé ṣe káyé tójú bọ̀ mọ́ òun lọ́wọ́, kíyàwó mọ́ kú mọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Wàsílà rí. Ó gbàgbọ́ nínú òòṣà tí wọ́n ń bọ, àbí? Èmi náà ìgbàgbọ́ mi rọ̀ mọ́ Ọlọ́run, ṣùgbọ́n ó dẹ̀ sọ fún àwọn èèyàn tí ẹni kó wá sọ fún àwọn èèyàn wípé Ọlọ́run lèmi gbẹ́kẹ̀lé o, Ọlọ́run ni mò ń pè tí ń jẹ́ mi o, ẹ má tẹ̀lé òòṣà o, òòṣà ò lè gbà yín o. Bí wọ́n ṣe ń wàásù láti ọjọ́ tí aláyé ti dáyé nínú Kìrìsìtẹ́nì nìyẹn, bí wọ́n ṣe ń rọ́ wàásì nínú Ìsìláàmù nìyẹn. Àmọ́ nítorí pé o fẹ́ ṣojú ọ̀ràn, nítorí wípé o fẹ́ fíràn, nítorí pé Ọlọ́run gan sọ wípé ìbùkún ní fọmọ ọ̀dọ̀ náà nítorí pé ó fọgbọ́n ṣe, ó wá gbéra, ó lọ bá àwọn tí wọ́n ń ṣe, tí wọ́n ń sin Ọlọ́run tiwọn, tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀, tó jẹ́ wípé tó bá fẹ́ convince wọn wípé kò rí bẹ́ẹ̀, ẹnu ló fi sọ wípé wá darapọ̀ mẹ́sìn tèmi, ó ṣe yẹn. Èèwọ̀ wọn tán ní kán má ṣe, ó wá disguise bí ọkùnrin, ó wá gbé kámẹ́rà, ó lọ kámẹ́rà Olóòlù, ó wá tún post ẹ̀ lórí social media. Ẹ wá gbọ́, kì í ṣe pé ó wò lásán ó dákẹ́, kì í ṣe pé ó wò lásán ó wá rò lọ́kàn rẹ̀ pé bọ̀ kò sí nǹkan tó ṣe mí, irọ́ làwọn people yẹn pa. Ó wá tún wá disgrace wọn, ó gbé sórí social media. Jẹ́ kí n sọ fún ẹ, tó o bá ní làákàyè, kó wá jẹ́ irọ́ ni, kó jẹ́ wípé ẹni tó bá wo Olóòlù gan kò sí ní tó máa ṣe. Níwọ̀n ìgbà tí o ti disgrace ẹ̀sìn wọn, àwọn ẹlẹ́sìn àwa ó kàn kún èjì, wọ́n á ṣe ẹ́ ní ṣùtà, wọ́n á ṣe ẹ́ ní jàǹbá. Àwọn ẹlẹ́sìn tó gbẹ́sìn wọn wọlẹ̀, ìgbéra àbí dignity wọn, iyì wọn tó fẹ́ gbé wọlẹ̀, wọn ò ní gbà, wọ́n á ṣe ẹ́ ní ṣùtà. Ọ̀rọ̀ dàbí ẹni tó lọ ilẹ̀ Haúsá tó lọ ṣépè fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, táwọn Haúsá àtàwọn ẹlẹ́sìn alákatakítí àrò pé àwọn ń gbèjà Ọlọ́run, àwọn ń gbèjà ànábì, tí wọ́n á sọ lóko pa, tí wọ́n á dáná sun. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kí ló dẹ̀ fà? Àwa àgbà àyà, àwa tá à ń ṣẹ̀sìn, tá à là ń ṣẹ̀sìn, àwa tó yẹ ká jẹ́ àgbà kì í wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́, àwa la wà lọ́jà torí ọmọ tuntun gé féúféú nípa ọ̀rọ̀ játijàti, ọ̀rọ̀ àlùfàǹṣá wa. Wáàsí jẹ́ wáàsí, wọ́n ní kí tiwọn máa jẹ́ tiwọn, kí tiwa máa jẹ́ tiwa. Wọ́n tún sọ fún wa nínú ẹ̀sìn wa wípé ẹ má bú ẹ̀sìn wọn kí wọ́n má bàa bú tiyín. Irọ́ o, ọ̀fẹ́ lòun. Èló ni wọ́n ń ta data? Tẹ́ bá ti set ring light kàntànkàntàn, kẹ́ ẹ rọ́ wá sí, kẹ́ ẹ sọ bọ́lọ́run ṣe dùn sí tó, kẹ́ ẹ sọ àǹfààní tó wà nínú kátẹ́ẹ̀lì Ọlọ́run. Irọ́ o, ẹ̀sìn ẹlẹ́sìn lẹ́ẹ̀mọ́ bú, rádaràda lẹ́ẹ̀máa sọ. Àwọn ọmọ kéékèèké tó jẹ́ wípé wọn ò tí ì róye ayé náà wá gbà yín gbọ́, àwọn ọmọ tí ò tí ì nírìírí ayé, àwọn ọ̀dọ́ tí a mọ̀ wípé yíyọ̀ lọ́nà wọn ń yọ̀, àwọn ọ̀dọ́ tí a mọ̀ wípé ibi tán rí lé ayé mọ ni wọ́n wà mọ́, gbogbo nǹkan náà máa fẹ́ try, àwọn náà wá ń jì sọ́fì ọ̀rọ̀ játijàti tá à ń sọ. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ játijàti, tẹ́ ń ṣe àwọn ọ̀dọ́ lọ́nà, ẹ wà lẹ́yìn ring light báyìí, ẹ kúrò léwu. Mo gbọ́ báyìí, àwọn kan ní Wàsílà ti kú, àwọn kan ló sì wà láàyè. Ṣùgbọ́n ohun tó wá ṣe ni láàánú ni wípé ẹ̀sìn tó ń bú, ẹ̀sìn tó fẹ́ fi ṣẹ̀sín, òun náà ló wá gbà last báyìí.
Òun ló gbà last. Ẹ wo ìyá ẹ̀ tó ń fa orí ẹ̀, ẹ wo gbogbo ohun tó ń gbé kọ lọ́rùn ẹ o. Instead tó fi ní máa kán máa darapọ̀, wọ́n ní ká fi ọ̀rọ̀ tútù àti ohun tútù ká fi pèèyàn sínú ẹ̀sìn. Ọ̀rọ̀ líle báyìí ó ti fà sínú ẹ̀sìn mi. Ohun tó ní kò dáa ló padà wá sìn last. Tó bá jẹ́ lóòótọ́ ló ti kú báyìí, ó kú sínú ìbọ̀rìṣà. Tó bá sì wà láyé, wọ́n á fún ní condition wípé ó ní láti wá máa forí balẹ̀ tàbí láti wá máa gbẹ́bọ kan lọ́dọọdún kí n tó ń ṣe má bàa padà. Ṣótán, ṣótán. Tí ogun bá fẹ́ bẹ̀rẹ̀, tí ìdààmú bá fẹ́ bẹ̀rẹ̀, ibi ọ̀rọ̀ ni. Tó bá kúrò lọ́rọ̀, àdórin. Tí ogun bá fẹ́ bẹ̀rẹ̀, tí ìlú bá fẹ́ tú, àkọ́kọ́ ìkórìíra la kọ́kọ́ máa gbìn sí ọkàn àwọn ọ̀dọ́ àti ọkàn ara wa. Òun làwọn àgbàlagbà ń ṣe. Ẹ̀yin olórí ẹ̀sìn, ẹ̀yin mo mọ kéwú, mo mọ̀ tán, mo gbọ́n tán, mo mọ̀ tán. Ẹ̀ẹ́dẹ̀ fi làákàyè kún ọ̀rọ̀ ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ fi sùúrù kún ọ̀rọ̀ ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ṣe sùúrù. Àgbà yín ti ń wà lọ́jọ́ orí, ọmọ tuntun ń wọ́. Ọ̀rọ̀ aláìní làákàyè lẹ́ ń sọ. Tẹ̀ máa lẹ́ǹ dojú ìjà kọ ẹ̀sìn kankan. Bẹ́ẹ̀ bá fẹ́ rọ́ wàásì, ẹ rọ́ wàásì. Bẹ́ẹ̀ bá fẹ́ wàásù, ẹ wàásù. Ẹ jẹ́ kan ṣe tiwọn, káwa náà ṣe tiwa. Ẹ jẹ́ ẹ báwo náà ṣe ń sọ, ẹ fi ọ̀rọ̀ tútù ẹ fi pè èèyàn sínú ẹ̀sìn. Ẹ má bú ẹ̀sìn wọn kán má bàa bú tiwa. Ẹ ti ń ti àwọn ọmọ ọlọ́mọ ṣiṣẹ́ o, ẹ ti ti àwọn ọmọ ọlọ́mọ ṣiṣẹ́ o. Ó ní kí mo ní kí n wá jí kí n bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí, kẹ́ ẹ lọ sunrun mẹ́ta tí ọmọ ẹ̀dá ń sùn, kẹ́ yéé wùwọ̀ òpònú ìwà àgbà ìyà mọ́. Mẹ́wọ̀láká lórúkọ tèmi, aya Àdìsá ni mí títí dọjọ́ alẹ́. Mùsùlùmí ni mí, àmọ́ ẹ̀sìn àlàáfíà àti mùsùlùmí ni mo gbà, ìgbà tó ní jàgídíjàgan.
Ìyá mi, orí yín ò ní burú, orí yín ò ní dàrú. Ọlọ́run ó máa bá mi increase in knowledge and wisdom and understanding. Ọ̀rọ̀ lẹ́sọ̀ jàre, ọ̀rọ̀ lẹ́sọ̀ sẹ́rí. Ìyá yìí ń sọ̀rọ̀ ilẹ̀kùn níta yìí bá wá rò sí gbogbo ọ̀rọ̀ tán sọ yẹn, ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Ẹni tó ń jẹ gún ni tó ní kí ló ń jẹ, tó ní ah, chicken tí mo lọ rà níbẹ̀ yẹn, frozen chicken gan ni. Ní chicken ló ń jẹ ẹ̀ẹ́n, ah, ó wájà kódà àwọn èèyàn tiẹ̀ tó kí ọ wọ́n tó ṣe kinní kan. Ṣùgbọ́n wọn tó ń jẹ chicken tó yẹ pé chicken ló ń jẹ, tó wá sọ fún ẹ, tó wá bí ẹ léèrè pé kí ló ń jẹ, tó ní gún ló ń jẹ, kí gan ni, kí ló fẹ́ ṣẹlẹ̀? Wọ́n sì sọ pé ẹni tó bá jẹ gúnnugún kì í kádùn, ẹni tó bá jẹ kàlàmọ̀gbò ìpósù. Ó wá jẹ́ pé chicken ló ń jẹ, wọ́n sì sọ di gún mọ́ ọ lọ́wọ́. Báwọn ìyá wa sì kọ́ alátìlẹ̀ nìyẹn pé sí àwọn nǹkan tó bá gbé síta, tó bá gbé hàn síta, làwọn èèyàn ò bọ̀ fẹjú sí. Tó bá sọ pé igún ló ń jẹ o, tó sì mọ̀ pé in fact kó jẹ́ pé ẹyin gan ló ń jẹ, ẹyin ẹdìyẹ, kó wá máa jẹ́, kó máa jẹ́, kó máa fàbí iná mọ̀, kó wá ní ẹrangún èyí, wọ́n sì sọ di gún mọ́ ọ lọ́wọ́, wọ́n lè sọ dà kàlàmọ̀gbò wọn lọ́wọ́. So ìwọ tó o bá ti yára ẹ lọ́pọlọ, tó o yára ẹ ní brain, Wásílà, o record nǹkan tán, o wá gbé sórí social media, o wá ń jẹ́ kó yé wa pé Àmọ̀tẹ́kùn lásán ló sì fi fíìmù o, Àmọ̀tẹ́kùn lásán ló fídíò o, Àmọ̀tẹ́kùn lásán kọ́. Àwọn tó comment pé kò delete ẹ, ó ti contradict ara ẹ pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Nǹkan tó lè mọ comment fún ẹ pé delete it, delete it, delete it, ìyẹn mi pé wọ́n rí nǹkan tó wà special nínú kinní yẹn. Even kò jẹ́ crowd lásán, àìmọyemọye event ní crowd ń wà tí ò bá involve eégún olóòlù nú, tí ò bá ṣe pọ́n bá rí specific something tó reflect eégún olóòlù ń bẹ̀, wọn ní mọ̀ pariwo fún ẹ pé kò delete ẹ, kò delete ẹ. Àìmọyemọye occasions lèrò máa ń pọ̀ sí sí àwọn tó ń bá sọ̀rọ̀ kò ń sa àwọn tó draft. You don't understand, because tó bá ti ń sọ̀rọ̀ báyìí, nínú ọ̀rọ̀ rẹ náà láti mọ bọ́ ibi tí mo ti rí àwọn tẹlẹ́gùn olóòlù, àwọn olóòtú, ibi tí mo ti ń rí ọ̀rọ̀ sí wọn ni pé kí gangan ló ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kó yé wa nínú gbogbo kinní yẹn bẹ́ẹ̀ ṣe ń ṣe ètùtù fún Wásílà pé ẹ arrest ẹ, ẹ gbé Wásílà, ó lọ, ó wà ní ẹ̀wọ̀n, ẹ sorry, ó wà nínú cell díjọ́ kejì kẹ́ tó wá rí, kẹ́ tó wá bail ẹ̀, kẹ́ tó wá release ẹ̀. Bóyá torí kó má bàa wá kó bá yín lẹ́yìn ṣe wá fẹ́ fi justify tó ń ṣẹlẹ̀ yẹn. Ó ti yé yín wípé kó má bàa wá kó bá wa, alákòóbá lọmọ yìí. Tó bá jẹ́ kó padà wá sí kíní tó padà lọ kú bá yẹn, wọn kàn wá sọ olúwa rẹ̀ lẹ́nu. Ẹ ti understand, but ẹ bá ṣàlàyé gbogbo tó ṣẹlẹ̀ fún wa, ẹ ti understand. Ọ̀rọ̀ tí Wásílà sọ, ó contradict ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ nígbà tó wà lọ́dọ̀ yín, ó contradict ara wọn. Wásílà ò jẹ́ kó yé wa pé òun ṣẹ̀jẹ̀ lábẹ́. Wásílà ò sọ̀rọ̀ débẹ̀. In fact, man tí tó interview tó pe Wásílà ní live yẹn, wọ́n fẹ́ try láti mọ̀ bóyá ó ń ṣẹ̀jẹ̀ lábẹ́ nínú kinní yẹn pé alpha kí gangan ló ṣẹlẹ̀, àbó kí ó dáa, kí ló gbé ọ lọ sọ̀rọ̀, ló wá jẹ́ kó a mọ̀ pé Ó ní àti sẹ́ ọ̀nà tí wàá gbé òun nígbà tán gba bail òun, pé òun gbọ́dọ̀ débẹ̀ yẹn láti wá sọ̀rọ̀. Ẹ rí i pé they are two different things. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Gbogbo tẹ́yìn bá rò nípa scenario yẹn, ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Ojú òní tí Wásílà nìkan kọ́ ni mo fẹ́ bá sọ̀rọ̀ nínú fídíò yìí, gbogbo wa pátá ni. Number one, traditions is traditions. Ẹ rí i pé mo ń repeat ọ̀rọ̀ yẹn. Ayé ti di ayé ọ̀làjú ni. Láyé àwọn ìgbà kan, àwa sì kéré gbogbo ìgbà yẹn. Láyé ìgbà kan, wọ́n sọ pé o mọ̀ ṣe ìwọ gan bí ọ̀dà ìyá ńlá bàbá ńlá kú bàbá ẹ̀ hàn bí dà. À ń pàbà kan ní agbábínú pakì lọ́dọ̀ wa. Bọ́n ṣe tóbi sẹ́gbẹ̀gbẹ̀ títì lélẹ̀, obì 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 tá a máa bóbi láti kí lorúkọ ẹ̀ báyìí. Bọ́n ṣe tó sẹ́gbẹ̀ẹ́ títì lọ rèé, ẹgbẹ́ títì, ẹgbẹ́ oko, ẹgbẹ́ oko ní ojú ọ̀nà oko. Ẹni tí ó wàá gbé tán tí wọ́n ti tó sẹ́gbẹ̀ẹ́ tán da ewé bò lọ. Ìyá ńlá ikú bàbá ńlá kú bàbá ẹnìkan ò tó bẹ́ẹ̀ kò débẹ̀. Wọ́n bí dá. Kò ń ṣe pé bóyá pé kíní o, kò ń ṣe pé bóyá story tó long o. Ó kàn yẹ pé bí gbogbo ẹ̀ kàn ṣe di bìrí, bóyá wọ́n ti ta gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní tó ṣe kinní tán ni, we don't really know. So èmi máa appeal sí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ protect àwọn traditions yìí, ẹ protect eléyìí tó bá kù, ẹ protect ẹ. Mo like n tẹ́ ṣe fún Wásílà o, mi ní parọ́ fún yín. Ó máa serve as lesson for others, ó máa serve as lesson for others. But ibi tẹ́mi kàn ti ń try láti wò ni pé ẹ̀bá tí gbé lọ sí cell, ẹ̀bá tí tọwọ́ ọlọ́pàá bọ̀, ẹ̀bá tí tọwọ́ ọlọ́pàá bọ̀. Àwọn ìṣẹ̀ṣe wà lóríṣiríṣi tó yẹ pé tán bá bọ̀ yé sí nǹkan, ìwọ gan wàá fìlẹ̀ lọ́tọ̀. Ẹ tí ọ̀nì tán wípé bó ṣe lọ sí cell yẹn sìn, ẹ mọ̀ pé ó contradict gbogbo ohun tí tẹ kọ́kọ́ sọ láti bẹ̀rẹ̀. Irú ọgbọ́n tó yẹ kẹ́ kọ́ Wásílà, ó yẹ kẹ́ kọ́ ni bó bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yẹn gangan ló ṣe yẹ kó ṣe ṣẹlẹ̀ in normal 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 traditions. Ẹ kò yẹ kí àwọn ọlọ́pàá ó involved rárá. Òní ò mọ tó ṣe láì dá. Tán bá jí fóònù wa nígbà kan báyìí, wọ́n ti mú fóònù mi rí, wọ́n ti mú fóònù mi láwọn time ìgbà kan, bóyá ìgbà tí mo fi wà ní kinní gbà yẹn. Ẹni yẹn sọ pé wọ́n mú fóònù ẹ ọlá, wọ́n mú fóònù ẹ, wọ́n mú fóònù ẹ, àbí kó tó di aago 12 ọ̀la. Ẹni yẹn tó fún mi ní time, ó tún fún mi ní time pé kó tó di aago 12 lọ́la, tó o bá ti rí fóònù ẹ, wá bá mi ní bíbá yìí, kò kàn mí, kò sọ pé ọmọ àlè ní ẹ, orí ẹ ò pé, ṣé gbogbo tó bá ti wẹ̀ fún mi. Mi ní parọ́ fún yín, aago 12 ó kù bóyá bí ìṣẹ́jú bíi 5 àbí bóyá bíi 3, ó ní máa yẹn, ó ló mú fóònù sáré wá bá mi ní Baptist ni mo wà ń gbà yẹn. Ó mú fóònù yẹn sáré wá bá mi ni mo wo time báyìí, ó ní à ó sọ, mo ní mo fọ́ o, èmi tún fọ́ o. Ẹni tí tó mo rẹ̀ lọ bá lélẹ́ tí tó ṣe gbogbo àwọn tó sọ fún pé kinní kan, in fact, ọ̀nà rẹ̀ jìnnà síbi tí incident ti ṣẹlẹ̀ débi pé yóò tiẹ̀ wà aware about anything. Ọ̀nà ẹ̀ jìnnà pátá. Mo ní ha, mo fọ́ tán. Ìṣẹ̀ṣe ń bẹ láwọn ìgbà kan. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? So èmi wà píù sẹ́yìn àgbààgbà ibi ìlú abínú pàkì tí mo ń sọ ní gbogbo ìgbà kan. Ah, tó bá ní bad intent, as in tó jẹ́ pé intention ni ò dáa láti wọnú abà yẹn, wàá dẹ̀ wọlé, ejò dẹ̀ bọ́ sóò dẹ̀ ní mọ ibi tí ó ti jáde. As in gbogbo àwọn bàbá yẹn gba gbogbo àwọn bàbá yẹn ti kú, àwọn tó kú ní 2005, àwọn tó kú ní 2007, gba gbogbo àwọn bàbá yẹn, gba tí gbogbo àwọn bàbá yẹn ti kú tán, everything, ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbé ọ̀pọ̀lọpọ̀ kinní yẹn sílẹ̀. Ibi tí mo ń sọ yẹn sìn, bóyá làwọn tó wà ń bẹ̀ pé mẹ́ta àbí mẹ́rin mọ́, bóyá làwọn. So gbogbo àwọn kinní, ẹ̀yin tẹ́ bá jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ́ máa mọ̀ bẹ́ẹ̀ ṣe máa protect ẹ̀, so that irú àrífín tó ń wà yẹn ẹ̀ lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn kìíní, ẹlẹ́sìn kejì, ẹlẹ́sìn ẹni ẹlẹ́sìn, ẹ máa lè mọ bẹ́ẹ̀ ṣe jọ protect nǹkan yín. But máa sọ fún yín, máa dẹ̀ advice yín pé tẹ́ bá fẹ́ protect àwọn kìíní, kò gbọ́dọ̀ sí rọ́ńbẹ́ o. Ah, tí èèyàn bá ti fi rọ́ sọ pé òun fẹ́ fi protect nǹkan, yóò padà tú o. Mi ní parọ́ fún yín, ṣùgbọ́n èmi believe pé ìṣẹ̀ṣe ń bẹ lóòótọ́. Ìṣẹ̀ṣe ń bẹ lóòótọ́. Ojú òní tiwa. Ntẹ́yìn bá rò nípa kínní yẹn, ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ta gbogbo àwọn ogún òbí yín, gbogbo ẹ̀yin tó jẹ́ pé àwọn ogún òbí yín, àwọn èèbó ti rà tán, owó ló bá ẹ̀yin ẹ̀yin kẹ́ ẹ sá ti wà ókè, kẹ́ ẹ ṣe kínní, yóò padà dùn yín o, yóò padà dùn yín. Ọlọ́run yóò àní yóò dùn yín. Gbogbo èló làwọn òyìnbó náà ra kí lórúkọ rẹ̀ at the end of the day, because ọ̀pọ̀lọpọ̀ àwọn kínní la ọ̀pọ̀lọpọ̀ ti fẹ́ tà tán, tí ò bá ṣe eégún olóòlù and some little little one tó kù táwọn as in tó kù nílẹ̀ Yorùbá táwọn ọ̀pọ̀ ó pọ̀ jáǹtìrẹrẹ láwọn ọgbà kan. Ìlú kọ̀ọ̀kan ló ní àṣà àti ìṣe tiẹ̀ tó dẹ̀ strong ní gbogbo ìgbà yẹn. Ibo gbogbo wọn wà? Ojú òní tì Wásílà it's a lesson. Either àwọn fọlọ́pàá gbé ẹ o, either àwọn ṣẹ̀jẹ̀ lábẹ́ o, either whatever that happens to you, it serves you right, sincerely speaking. But mo bẹ́ẹ̀ dúpẹ́ pé kò mú ẹ̀mí ẹ lọ, because according to informations, tó bá yẹ pé a wò pé yóò rí báyìí, tó padà wá rí báyìí, so mọ̀ pé So ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bloggers wa, ní tèmi ó kàn advice yín ni pé ẹ jẹ́ ká máa wádìí ọ̀fìn tó tó ọ̀rọ̀ dáadáa ká tó máa gbé síta. Bẹ́ẹ̀ tí ń pariwo, "Ah, Wasila ti kú o." Mo ní kò possible, kò possible. Bí nǹkan kan tiẹ̀ sí ọmọ yẹn, àjọ kejì ó parí and ní níjọ́ kẹrin. So kò possible psychologically, kò possible, kò possible. So mo rí tí bàbá mi Ọmọyẹlé Sowore náà jáde, táwọn náà sọ̀rọ̀ nípa kíní ẹ̀ pé it's not right kíní kan. Ẹ sà, mi ní agree pẹ̀lú yín lórí case Wasila. Wọ́n ti ń sọ, wọ́n ti ń fọn rere ẹ̀ láti bí oṣù kan sẹ́yìn. Ó mọ̀ọ́mọ̀ yàtọ̀ sí yẹn, ọjọ́ yẹn gangan, ó mọ̀ pé ọjọ́ yẹn gangan náà so lólu. Ó dẹ̀ mọ̀ pé wọ́n ń kọjá ní side ṣọ́ọ̀bù wọn. Ó mọ̀ pé wọ́n ń kọjá ní side ṣọ́ọ̀bù wọn. Ó dìídì gbéra ń bẹ̀ yẹn wípé tó ń bá dénú ilé yẹn, tó ń bá lọ sórí gbogbo kíní yẹn, ó ti plan ní ahead kó tó di pé lọ síbẹ̀. So ó serve it right. Ojú òní tí tẹ́yìn bá rò, ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Thank you very much.